Lè fi ṣe anifas. Wọ́n wá fi yé wa pé èyí tó wá fẹsẹ̀ múlẹ̀ jù nínú ọ̀rọ̀ tí àwọn àfáà sọ, òun náà ni pé 40 days òun ni obìnrin ló lè fi ṣe nífàs dà. Níta ń pè nífàs, torí ẹni tó yẹ ṣe darapọ̀ mọ́ wa tí òun ò gbọ́ àgbọ́yé rẹ̀ ní ìjẹ́jọ́, òun náà ni ìgbẹ́ tá a máa ń pè ní ìwẹ̀ bímọ, ẹ̀jẹ̀ bímọ, tá a máa ń sọ pé ẹni tó bá bímọ yóò wẹ̀wẹ̀. Ẹ rí i pé ìwẹ̀ bímọ làá máa ń pè, ṣùgbọ́n ẹ̀jẹ̀ bímọ òun ni nífàs. Wọ́n sọ fún wa pé wà Ádámù al-kharij ba'da al-wilada aw ma'a al-wilada, bí wọ́n ṣe ṣe àlàyé ẹ̀ fún wa ní ìjẹ́jọ́, aw bisababi al-wilada. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n sọ pé àwọn afá sọ ní orí ẹ̀yìn tí wọ́n fi ṣe ìtumọ̀ an-nifas. Ṣùgbọ́n àwọn afá sọ fún wa pé èyí tó fẹsẹ̀ múlẹ̀ jù ní 40 days. Àwa mọ ẹ̀rí tí àwọn afá tí wọ́n sọ pé 40 days ní agbọ̀lọ̀ fi ṣe, àmọ́ ẹ̀rí tí wọ́n gbára lé. Kí ni ìdí tó fi gbé àwọn afá Sheikh Abdul Wahab Àjíyà wọ́n wà pẹ̀lú wa lórí ètò abẹ́lẹ́wọ̀n bá kí ó bá ṣe lékún dáadáa fún wọn, kí ó bá ṣe lékún gbígbàdúrà fún wọn, ìmọ̀ àgbọ́yé àti àwíyé àti páyọ̀ náà bá kí ó bá ṣe lékún fún wọn.
بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه من يوم الدين. أما بعد، أكي أتوقع السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Nípa ẹ̀rọ táwọn onímọ̀ sọ pé ọjọ́ wo ló pọ̀ jù tí obìnrin lè fi ṣe ẹ̀jẹ̀ bímọ dà. Wọ́n sọ àwọn tí ọ̀rọ̀ àwọn onímọ̀ sọ fúnra wa ń jẹjọ. So bákan náà mo sọ pé tó tẹ̀wọ̀n jù náà àwọn ọ̀rọ̀ wọ̀nyí, òun náà ní 40 ọjọ́, 40 days lóbìnrin lè fi ṣe nífàsì dà. Ẹni pé ọjọ́ tó gùn jù, tó pọ̀ jù tó lè fi ṣe dà nìyẹn, pé ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n jù náà lọ̀rọ̀ onímọ̀.
Ipò ń rí ẹ̀jẹ̀ o, ọjọ́ 40 days.
Wọ́n rí ẹ̀jẹ̀ so yẹ wa. So ẹ̀rí lórí ẹ̀, mo sọ ẹ̀rí ẹ̀ náà ń jẹ̀jọ́ náà, but òun náà ní hadith Ummi Salama pé كانت النفساء تقعد على عهد رسول الله صلى الله عليه وسلم 40 يوما أو ليلة. Pé ẹni tí bá ń ṣe ẹ̀jẹ̀ ìbímọ, so ìgbà tí máa fi ń jòkó dá tí ẹ kí wọ́n ti bá rẹ̀ tó pọ̀ jù náà fi ń jòkó dá, òun náà ní 40 ọjọ́, òun náà ní 40 ọjọ́.
40 days.
Ó jẹ́ 40 days. So hadith yìí, kò pé hadith tó fẹsẹ̀ múlẹ̀ ní hadith Musa tó jẹ́ Ummu Musa, Ummu Busa. So àti pé hadith yìí lálàáfíà, al-Imam Bukhari rahimahullah wọ́n bèèrè lọ́wọ́ nípa hadith wọn ní hadith lálàáfíà. So that bí ziyadun kasir tó wọn kasir bin ziyad tó wọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní hadith yẹn tó jẹ́ Abu Suhaib. So Imam Bukhari sọ pé yẹn tó wà saqat, bẹ́ẹ̀ ni náà tó àti àwọn onímọ̀ mi náà wọ́n pé hadith lálàáfíà. So níbàámu yẹn tí àwọn ẹlòmíràn kò bá yá hadith yìí ò fẹsẹ̀ múlẹ̀, Ibn Qattan àti Daraqutni sọ ní sọ̀rọ̀ wọn ẹ̀yà tí a bá fi wọn ọ̀rọ̀ tí àwọn tó sọ pé lẹ́sẹ̀ ńlẹ̀, á rí pé ọ̀rọ̀ tó sọ pé lẹ́sẹ̀ ló dàgbà jù, torí pé ní táwọn tó ń rí wọn ní Ummu Busa àbí Ummu Busa tí ń jẹ́ Musa, so pé majhulat layn wa majhulat hal tọ́ba wọ́n sọ pé èèyàn jẹ́ majhulat layn, tí wọ́n bá sọ pé wọn ò máa bí èèyàn jẹ́ definitely àdéhùn bó ṣe rí. So nǹkan tí a máa mọ̀ tí wọ́n ṣe bí èèyàn lè máa bí èèyàn ṣe rí, lè máa bí èèyàn lè máa bí èèyàn ṣe pápá yẹn kí wọ́n bó ṣe rí ṣá. Ṣùgbọ́n nínú kúrú, so jihat layn àti jihatul hal ẹ̀, àwọn onímọ̀ dákọ̀ pé rárá, ẹni tí wọ́n mọ̀ ní bákan náà ni pé hal ẹ̀ wọ́n mọ̀, torí pé ní pèsè nìkan lọ́gbà hadith látọ̀dọ̀. So زياد كثير بن زياد بن حديث gẹ́gẹ́ náà ni Al-Hakam bin Utayba, gẹ́gẹ́ náà ni Muhammad bin Ubaidillah al-Azrami, gẹ́gẹ́ náà ni tó gbà látọ̀dọ̀ Hasan gbà látọ̀dọ̀. So gẹ́gẹ́ náà ni Ali bin Hasan. So òun náà sọ pé òun náà gba sọ̀dọ̀ náà gba hadith látọ̀dọ̀, so that àwọn tí wọ́n gba kẹsẹ̀ nìkan, so
Ó fi múlẹ̀ pé ẹni náà
ẹni tí wọ́n mọ̀ ní fẹ́ pé fẹ́kọ̀dẹ̀ ni. So obìnrin yìí ó sì ní kọ́sọ́, obìnrin yìí wọ́dọ̀ rẹ̀, ó ní òun ṣe hajj, òun wá lọ sọ́dọ̀ Umm Salama, ìyàwó anabi tó jẹ́ kan náà ìyàwó anabi sallallahu alaihi wasallam. Òun wá sọ pé Samrat bin Jundub ń ṣe fatwa náà sahaba nabi Samrat bin Jundub, Ó ń ṣe fatuwa yìí pé tí àwọn obìnrin bá ń ṣe ẹ̀jẹ̀ bímọ, ṣe yaqdina as-salah, ay ya'muruhunna yaqdina as-salah, wọ́n máa ń pa aláṣẹ pé kí wọ́n máa dá ìrun padà.
Kan dá ìwọ̀n padà
So that ní nana Ummul Mu'minin Umm Salama, ìyàwó anábì tó pé tán kan ní Umm Salama radiyallahu anha, wá dáhùn pé rárá. كانت المرأة من نساء النبي صلى الله عليه وسلم. Pé ọ̀kan náà ìyàwó anábì tó sọ wọ́n ṣe nífàs sọ̀rọ̀ sọ ìmọ̀ ń jókòó títí di kábí fi nifasiha 40 yawman aw laylatan. So yóò máa jókòó láti máa fi ṣẹ̀jẹ̀ bímọ tí ò ní kí wọ́n tí ò ní gbàgbé sóyè fún 40 days sóyè.
tí ò ní kírun, tí ò ní gbààwẹ̀ fún 40 days.
So that anabi sọ pé wa kana nabi sallallahu ya'muruhunna biqada'i as-salah.
As-salah.
So anabi yẹn sì sọ pé kí wọ́n dáhùn padà. So láti sọ pé ń gbẹ̀jọ́ náà pé ìdájọ́ tí ẹni tí ń ṣe ẹ̀jẹ̀ ládàá ní nípa kókó ní dáhùn padà ẹ̀ náà ẹni tí ń ṣe ẹ̀jẹ̀ ìbímọ ní. So fún hadith yìí, so bẹ́ẹ̀ náà ni hadith wa, irú hadith wa látọ̀dọ̀ Anas radiyallahu anhu. So Sunan Ibn Majah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pé obìnrin ìgbà tí wọ́n ń jókòó dájẹ́ ìfi kí òun lásìkò náà sọ̀sọ̀ tó sì fi ní báwẹ̀ ìgbà tó pọ̀ jù àbí tó àsọ̀rọ̀ ìgbà tó jìn tó gùn jù tí ẹ fi jókòó tí ẹ fi gbàwẹ̀ òun náà ní 40 days. Illa an tara tuhra qabla dhalik, àbí tóbìnrin bá rí mara kó tó dìgbà yẹn, tó bá mara kó tó dìgbà yẹn.
Bí òdìjọ́ kẹwàá orí fóun mọ̀
Ee, bẹ́ẹ̀ ni. So that n tí obìnrin fi máa ń mọ̀ pé wọ́n mara á padà sọ inshallah. So
nígbà tẹ́lẹ̀ sọ
ọ̀nà tí ọ̀rọ̀ yìí wá fi jẹ́ ọ̀nà tí tó wá fi sọ pé ọ̀rọ̀ yìí tẹ̀wọ̀n jù, hadith yìí náà látọ̀tàn pẹ́lẹ́ dé sára láfíà. So that gẹ́gẹ́ bí wọn Bukhari sí àtàwọn onímọ̀ mi nínú àwọn hadith nígbà tí sọ ọ̀nà mìíràn tó sọ pé kanat nufasa'u taq'udu ala ahdi rasulillah sallam, obìnrin tí bá ń ṣẹ̀jẹ̀ aládá, sorry, ẹ̀jẹ̀ ìbímọ, ìgbà tí ó pọ̀ jù tó gùn tó wọ́n fi ń jókòó tí ó kí ń kírun tó kí ń bá rẹ̀, òun náà ní 40 days. Ẹ̀yìn rí pé ó sọ pé lásìkò ànábì sallallahu alaihi wasallam kanat nufasa'u fi ahdi rasulillah sallam, so yé wa ó ala ahdi rasulillah sallam. Tí sọ bá ti sọ bẹ́ẹ̀, èyíkéyìí sahib náà sahaba ànábì sallallahu alaihi wasallam, èyíkéyìí sábẹ́ kan náà sahaba ànábì tó bá ti sọ pé nǹkan báyìí máa ń ṣe kan máa ń ṣẹlẹ̀ lásìkò ànábì sallallahu alaihi wasallam, àbáwọn máa ń ṣe nǹkan báyìí lásìkò ànábì sallallahu alaihi wasallam, àbí kan náà sahaba máa ń ṣe nǹkan báyìí lásìkò ànábì sallallahu alaihi wasallam. Sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn onímọ̀ hadith, ó ti ní ìdájọ́ hadith ànábì sallallahu alaihi wasallam. Kì í ṣe pé ọ̀rọ̀ tí sàhábì yìí kan sọ pẹ̀lú ìgbìyànjú rẹ̀ lásán sóye ẹ̀yẹn, ó ti ní ìdájọ́ kí ni ìdájọ́ ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam.
ọ̀rọ̀ ànábì sọ̀rọ̀sọ̀rọ̀
Tó bá sọ pé nǹkan báyìí máa ṣe lásìkò ànábì o, àbá máa ṣe nǹkan báyìí lásìkò ànábì o, ẹ̀hẹ́n ànábì so nínú tó bá ti sọ pé bẹ́ẹ̀, so yín túmọ̀ sí pé ànábì man ń sọ pé ó ti di sunnatu iqrariyya nìyẹn.
lásìkò ànábì o, àwọn máa ń ṣe báyìí, ànábì ò sì sọ̀rọ̀, ànábì máa nà bẹ́ẹ̀
Èyí wọn pè ní sunnatu iqrariyya àbí sunnatu taqririyya. So n tí ànábì gbọ́ tó sì fọwọ́ lù pé báyìí láì fi nù, so ó gbọ́ sí, ó sọ pé báyìí láì fi àbí bẹ́ẹ̀ náà ni ó ṣeré. So that ń túmọ̀ sí pé sunna ànábì nìyẹn sọ̀rọ̀sọ̀, ìlànà ànábì pé òfin látọ̀dọ̀ ànábì pé sọ̀rọ̀sọ̀ ìgbà tó bẹ̀rẹ̀ àmàjò kódà tó gùn jù tó àmàjò kódà ọ̀nà ní 40 days, 40 ọjọ́. Ìyẹn ni alimam Suyuti rahimahullah sọ fún àwọn àlùfíà wọn pé wal yu'ta hukma ar-raf'i fi as-sawabi nahwu min as-sunnati min sahabi kadha umirna wa kadha kunna nara fi ahdihi aw an idafatin ara. Ó ní tí sàhábì bá sọ pé mina sunna nínú sunna nìkan báyìí, tẹ́lẹ̀ pé sàhábà kan sàhábì kan lọ́ba wí náà sàhábì ànábì sallallahu alaihi wasallam, kẹ́mà pé tó gbàlérò sunna ànábì ló gbàlérò sallallahu alaihi wasallam. Tẹ́lẹ̀ pé sunna lẹ́mí lọ́ba gbàlérò yàtọ̀ sí ànábì náà sàhábà ànábì yóò dà kóńtọ̀.
yóò sọ pé súnà rẹ̀ báyìí
So that bákan náà tí yóò bá sọ pé sàhábì bá sọ pé umirna bi kadha aw nuhina an kadha, wọ́n pa aláṣẹ pé báyìí àbí wọ́n kọ́ pé ká má ṣe nǹkan báyìí, kẹ́mà pé ẹni tó pàṣẹ, ẹni tó sọ kan báyìí àbẹ́ tó sọ pé ká má ṣe kan báyìí, òun náà ànábì sallallahu alaihi wasallam. So that báyìí náà ti sọ bí wọ́n sọ pé kunna nara, àwọn ń rí kan báyìí àbí a máa ń ṣe nǹkan báyìí.
lásìkò ànábì
So yé fi ahdihi, ó ní tó bá fi àsìkò ànábì sí sallallahu alaihi wasallam, ń túmọ̀ sí pé nǹkan yẹn ní ìdájọ́ pé ànábì ló sọnù sallallahu alaihi wasallam, torí pé súnà kọ̀ọ̀ríyà náà máa jẹ́yàn. So súnà taqririyya sẹ́sàn pé tí jẹ́ súnà náà ni pé ọ̀rọ̀ ànábì àti iṣẹ́ àti tí wọ́n ṣe tó ọ̀kan náà mọ̀ mí ní ṣe àwọn sọ̀rọ̀ tó gbàgbọ́ sọ pé tí ó sì sọ̀rọ̀ àbí tí wọ́n ṣe tí ó sì gbọ̀rọ̀ sórí àbí tí wọ́n wà ń bẹ̀ ni àbí kò sí mẹ́rin sọ fún tó sì sọ̀rọ̀ nítorí kò dànù, torí pé ànábì dákọ́lódì bàjẹ́ sallallahu alaihi wasallam.
tí ó sọ̀rọ̀ lórí ẹ̀kọ́ kọjá
So that n túmọ̀ sí pé hadith sọ̀rọ̀ ànábì, túmọ̀ ọ̀rọ̀ ànábì, ọ̀nà tí àwọn onímọ̀ fi ṣe rí pé
àwọn fẹsẹ̀ múlẹ̀,
ọ̀rọ̀ ànábì ni tó fi jẹ́ pé ọ̀rọ̀ yẹn ló fi fẹsẹ̀ múlẹ̀ jù.
fẹsẹ̀ múlẹ̀.
So Kọ́dà bí sọ́ájú ọba sọ́njọ́ mi pé tí ọba fásitì ànábì kùn n tó tẹ̀wọ̀n tí wọ́n pe àlẹ́ al-muhaqqiqun min ashabi nabi sọ nínú àwọn onímọ̀, òun náà ni pé ìkan yóò mọ̀ nídàájọ́ sunna nabi sọ̀rọ̀ ọ̀rọ̀ nabi sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí imam sọ̀rọ̀ bí parí orin kejì tó mú wáyé, aw an idafatin, aw an idafatin àrọ̀, kọ́dà bí ọba dákọ̀ àsìkò ànábì sọ̀rọ̀ sóyè, aw an idafatin, kọ́dà bí ọba ṣe ìdáfà ìsọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam sóyè wa, gẹ́gẹ́ bí sọ̀hábí Jábìr sọ pé kunna na'zilu wal Qur'an yanzil, ẹ kò dákọ̀ pé àsìkò ànábì sallallahu alaihi wasallam. So ní àwọn máa ń ṣe azọ, àwọn máa ń yẹra fóbìnrin táwọn máa ń bá wọn lásìkò nígbà táwọn bá fẹ́ fi ètò sọmọ bíbí, kì í sí yàrá sọmọ bíbí o, Al-Qur'an ní sọ̀kalẹ̀, kò sí sọ pé káwọn máa ṣe. So that tó ń ti bẹ́ẹ̀ náà ìdájọ́ pé sunna ìkọ̀ríyà ni, torí pé ọwọ́ àbáyé ó jìnnà ká sọ pé ní tí wọ́n ń ṣe yẹn ànábì ọ̀rọ̀ àmà sọ̀rọ̀sọ̀rọ̀ so ìwà Ọlọ́run àbálọ̀ tó ní mà.
Sọ àyà kankalẹ̀ fún
So now bí ọ̀nà tí wọ́n fi tọ́rọ̀ ìfi jẹ́ tó fi jẹ́ pé òun lọ dàdà jù nínú àwọn onímọ̀, Ọlọ́run àbálọ̀ tó ní mọ̀. So lẹ́yìn ìgbà yẹn pé báwo lobìnrin sì mọ̀ pé òun mọ́ra, wọ́n jẹ́ bí ẹ̀jẹ̀ aládàá ni àbọ̀jẹ́ bí ẹ̀jẹ̀ bímọ ni. Ẹ̀ka méjì náà ni, ọ̀kan àpẹẹrẹ méjì náà nínú kó jẹ́ kó fi aṣọ tí ò sí nǹkan tó ní ìtòsẹ̀lẹ̀ kó wá fi sí ibi ojú jẹ, so káṣọ yẹn kó wá yọ aṣọ yẹn jáde jáfàn, sóye so sóye bí aṣọ bí èkísà tó mọ́ ni, èkísà tí wọ́n fi nulẹ̀, so yẹn nǹkan bí aṣọ tó mọ́ so sọ mọ́ tó yẹ pé so àbí nǹkan tó yẹ ó náà má jẹ́ kí àbí kó jẹ́ òwú tó neat, tó neat kó wá fi sí ojú ara yẹn, yẹn ò sì fi sójú ara, ó lè ti bọ́jú ara yẹn, bájọ ṣe ti bọ́jú ara.
kó jẹ́ kí ní ká máa
So ẹni tó láti tó ìbọ̀jú ara bí òwú bí aṣọ tó bá di pé wá fa ayọ̀, so ìjà fan tí ò sẹ́jẹ̀ kankan bẹ́ẹ̀ rárá, èyí wọ́n ń pè ní bí so aljufuf nìyẹn. So yé aljufuf wọ́n pè léyìn pé kọ́ fa ayọ̀ ni tó má àti tí ó dry, tí ò sí àpẹẹrẹ ẹ̀jẹ̀ kankan bẹ́ẹ̀, ó mọ̀ pé òun ti mára kó ń bi ẹ̀jẹ̀ aládàánù àbẹ́jẹ̀ iná tí ń pè ẹ̀jẹ̀ bímọ. So ìkejì òun ni pé tí àwọn ọ̀nà alqassatul bayda, alqassatul bayda bí fatil qaf. So tí wọ́n ń pè bẹ́ẹ̀ náà ni omi tó funfun sóyè sóyè, ó dà gẹ́gẹ́ bí kaljir, bí ẹ̀fún, wọ́n fẹ́ dà gẹ́gẹ́ bí ẹ̀fún sóyè yẹn sì bí àwọn imam náà bí sóyè àtẹ̀lẹ́mí so máa wọn abyad kaljir sóyè wa máa wọn abyad kaljir, so tó funfun báyìí pé so tóbìnrin bá rí nígbà tí ó bá kò mọ́ra àti sọ síwájú náà pé yóò máa ní ìdájọ́ pé ó ti àsìkò mọ́ra lọ́wọ́ yẹn, tí ẹ bá jẹ́ pé lásìkò aládàá rẹ̀ ẹ bá nínú àwọn masáìlì tá a sọ síwájú nìyẹn. A sì mẹ́rin àdànà Aisha wàrà dáná la taj'alna hatta tarayna al-qassata al-bayda'a. So ẹ má kánjú tí tẹ́ fi rí al-qassata al-bayda'a ìyẹn ni pé tí ọjọ́ aládàá obìnrin bá parí àbí ọjọ́ ẹ̀jẹ̀ bímọ tó yẹ pé ó sàn sẹ́jẹ̀ bímọ yẹn, wọ́n rẹ̀ bímọ títí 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 tó pé 40 ọjọ́ tó wá fi lè al-qassata al-bayda tó wá fi lè jáde, so that nítorí kò tí mo rárá nìyẹn kan méjèèjì ní. So ń bẹ́ẹ̀ ní obìnrin tó yẹ pé jùfúfù ni máa ń rí, yóò rí pé ara ẹ̀ dry, ara ẹ̀gbẹ́ tó bá ti aṣọ bọ̀ kò ní ṣe sóyè, kò ní yóò rí pé ó má ó gbẹ, kò sí ẹ̀jẹ̀ nǹkan bẹ́ẹ̀. Nínú tó yẹ pé al-qassatu al-bayda yìí, nǹkan bíi omilọ́gbọ́rọ́ tó yẹ pé fẹ́ ṣe kí n tó funfun yìí, ó fẹ́ dàbí ẹ̀fun yìí náà ní òrì ní wọ́n fi máa pé òun mára kó níbi ẹ̀jẹ̀ aládàá ni o àbí kó níbi ẹ̀jẹ̀ bímọ ni o. So yìí pé tó tí èyí tó bá jẹ́ aládàá obìnrin bẹ́ẹ̀ ní fún mi pé òun ti mọ́ra kó níbi ẹ̀jẹ̀ aládàá ni o àbí ẹ̀jẹ̀ nífa ẹ̀jẹ̀ ìbímọ ni. Ọlọ́run bàlọ́ tó níbi ẹ̀sẹ̀ jẹ́.
Tó bá ti rí kan náà àwọn kan méjì dákọ, bóyá jùfúf, bóyá rẹ̀ gbẹ, àbórí al-qassatu al-bayda ní funfun tó dàgẹ́ bí ẹ̀fun, bí ẹ̀ṣàlàyé omi funfun tó bá ti rí, yóò mọ̀ pé òun ti mọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, àwọn àmì tí yóò fi mọ̀ pé ìyẹn ti mọ́ tí ẹ̀ bá ń ṣe ẹ̀jẹ̀ oṣù lọ́wọ́ lélẹ̀, I mean ẹ̀jẹ̀ ìbímọ lọ́wọ́ lélẹ̀, àti títí ẹ̀jẹ̀ aládà bí wọ́n ṣe ṣe àlàyé fún
So that nígbà tá a wá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ẹ̀wọ́ ọ̀dà, ẹ̀rí pé a sọ láàárín ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ aládà àti láàárín ẹ̀jẹ̀ kínní, Torí pé ẹ̀jẹ̀ aládà gbàtà takọ́sọ̀rọ̀ rẹ̀ báwọn onímọ̀ sí máa ṣe, so ẹ̀rọ náà ni àkọ́kọ́ obìnrin ọkùnrin sàládà náà kó tó lè ṣe nífàs ẹ̀yìn, kó tó lè jẹ́ ìbímọ, kó tó lè pé yóò lóyún.
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ aládà ẹ̀jẹ̀ ìbímọ.
Torí ẹ̀jẹ̀ aládà tóbi máa ń ṣe náà àpẹẹrẹ pé obìnrin yìí lè lóyún, kò lè lóyún. Sóye àwọn obìnrin kan tó yẹ pé kò ṣẹ̀jẹ̀ aládà rí tó wá lóyún, gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run bá obìnrin èyí mìíràn ló máa ṣẹ̀jẹ̀ aládà kó máa lóyún lè sóye.
Wọ́n fi máa kọ́kọ́ tètè.
Ẹlòmíì wà ṣe pé ó ń ṣe tí ò ní mọ̀ bóyá bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún wa ṣe pé bóyá ìkànnà rẹ̀.
Mo ní wọ́n sọ bẹ́ẹ̀. So wọ́n sọ bẹ́ẹ̀, mi ò tí ì rí kàdé ní ìsìn. So mo á sọ pé tó bá jẹ́ kó bá jẹ́ bẹ́ẹ̀ o, kí ni ìdájọ́? Mo á sọ ìdájọ́ tó wà wà bẹ́ẹ̀ pé tó bá jẹ́ kó bá rí bẹ́ẹ̀ lọ́tọ̀ bá ń ṣe rí. So kọ́tọ́ wá kí ni ìdájọ́ bẹ́ẹ̀, so mo á fi sọ àdájọ́ tó wà bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ báyìí báyìí bẹ́ẹ̀ sì jẹ́ inshallah ta'ala. So ní kúkúrú, so that tí èèyàn bá ti mọ̀ yẹn sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ ẹ̀jẹ̀ nífàs, ẹ̀jẹ̀ bímọ náà ni náà ti táìdọ̀ ẹ̀ pé tí wọ́n bá ti gbẹ́jà ládàá, tí wọ́n bá ti gbọ́ yé, èèyàn gbọ́ ti ẹ̀jẹ̀ ìbímọ rí.
Títí àìdá náà tẹ̀jà
So ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà tí wọ́n máa fi sáàrin ni pé ní tí wọ́n bá mọ̀ pé tọ̀ tóbi bá sísè ládàá ìjọ ní tí kò ní jẹ́ aládàá àbọ̀n òjì kọ́ àbọ̀n kọ́ lẹ́jẹ̀ aládàá. So wọ́n fi máa ń fi ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà sáàrin méjèèjì so that láì níjọ́ mi bẹ̀tẹ̀ pé obìnrin lè gbàgbé níjọ́ mi àbí kọ́ dàrú mọ́ lójú omi bẹ̀tẹ̀ pé títí máa ń fà ní pé bóyá olóògùn kan kóògùn wa ní kọ́ wá kí ni wọ́n ti ń pè kó lórí pa níbi àjàládà rẹ̀. So especially níbi ẹ̀jẹ̀ bí àwọn bí oògùn tí máa ń ṣiṣẹ́ àbí kóbìnrin mẹ́tẹ̀ lóyún fẹ́ni tí bá ń fi ètò sọmọ bíbí kẹsẹ̀ tí ń fàlà sí o. So yé omi máa inú side effect omi ni pé ó lè change aládàá ní kókó. So gbogbo kan yẹn, so àwọn tó jẹ́ káwọn onímọ̀ treat èèyàn láàárín méjèèjì nù. Tí wọ́n bá ti mọ irú kan máa náà sì lè ṣẹlẹ̀ bí nífa, so that tí wọ́n bá ti mọ láti lẹ́yìn, so that yóò lè mọ̀ pé ẹ̀jẹ̀ tóbìnrin bá tún rí lẹ́yìn 40 ọjọ́, ó ti di kíni, ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà. Sóye sóye ẹ̀hẹ́ sóye wa. So bó ṣe jẹ́ nìyẹn. So lẹ́yìn wá fi wá sọ pé àwọn tó wá ń tí Ọlọ́run fi ẹ̀jẹ̀ aládà, ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà tó fi dánwò náà lásìkò ànábì sọ̀sọ̀ náà, àwọn sàhábì ànábì tájọ́bìnrin náà, sàhábìyàt, wọ́n tó ń kó tóbi 10. Sóye sóye ست نسوة جاء استحاضتهن في زمن النبي الهاشمي المشرف كأم حبيب ثم حمنة زينب بنات لجحش في الأخير توقف وبنت سهيل سهلة ثم بنت أبي حبيش كذا منهن سودة فاعرفي. أما يفعنان. So فاطمة بنت أبي حبيش قرشية، صحابي بنت أبي حبيش. So tí a fi hadith rẹ̀ sẹ̀rí níbi ọ̀rọ̀ haidọ̀ àti bí istihadọ̀, so níbi ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá àti bí ẹ̀jẹ̀ aládà. So ó sì wà ní Sahihain. So that bẹ́ẹ̀ náà ni Sauda, Ummul Mu'minin Sauda bintu Zama, ìyàwó ànábì náà, àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam, ẹgbẹ́ tó tẹ̀wọ̀n. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Hamna bintu Jahsh. Bẹ́ẹ̀ náà ni Hamna bintu Jahsh. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Ummu Habib, wọ́n sì máa gbé Ummu Habiba. So àwọn Ummu Habiba, Hamna àti Zainab bintu Jahsh, àwọn mẹ́ẹ̀ta ọmọ bàbá kan náà ni wọ́n inú ìtajú kan sí ẹ̀jáwọ́ ọ̀dà ni. Wọn ò kékàkiri, bàbá wọn kékàkiri kọ lọ́lá kọ lọ bí adábígbà o, ọ̀jọ̀ pé kíní kan kọ́ máa ṣe tí ò ṣe. So àdánwò ní tẹ́ pé èèyàn máa tọrọ àdúrà, yóò sì máa wá wòsàn tí ó dẹ́ halali sóye lórí ẹ̀ sóye so that ọmọ mẹ́ta subhanahu sóye kankan sóye ìyàwó anábì bẹ́ẹ̀ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Ìyàwó ànábì gan.
So that bẹ́ẹ̀ náà ni Sahla bintu Suhail sóye. So ana pé àwọn mẹ́fà tí ẹsẹ̀ kí nínú. So ka Umm Habibi thumma Hamnata Zainabin banat Jahshin fi al-akhir tawaqqafi wa binti Suhail Sahlatin thumma binti Abi banat Abi Hubaysh kadha minhunna salatu fa'rifi. So ṣùgbọ́n mẹ́fẹ̀fà wọn kò fẹ́ sí khilafa bí tí khilafa tí ìyàpẹ́ wọn bẹ, ìyàpẹ́ wọn wà yasir, ó ma níwọ̀n bá àwọn mẹ́rin kan tó wà ń bẹ tẹ́pẹ́ àwọn onímọ̀ kan fi kún tó jẹ́ 10. On Asma bint Umais, hadith rẹ̀ ń bẹ Sunan Abi Dawud àti kò tiẹ̀ náà bí iná. So bẹ́ẹ̀ náà ni Zainab bint Ummi Salama, Ummu Salama tán jẹ́ yàwó Anabi sallallahu alaihi wasallam. Yàgbẹ́ kọ́ lọ́kọ̀ kan tẹ́lẹ̀ nígbà tọkọ kú ni anáwó ní ká jogún ẹ̀fẹ́ tó lọ́run kó lórí ju ọkọ wọn lọ tó jẹ́ ká Anabi sallallahu alaihi wasallam. So that inú wọn tán bí fún tán tẹ́lẹ̀ ni Zainab yẹn ń ṣe àjàwọ̀ ọ̀dà. So that so bẹ́ẹ̀ náà ni inú wọn náà ni Asma bintu Mirsadi al-Harithiya. So that dábàá mẹ́ta yìí kún mẹ́fà, mélòó ló jẹun? Ẹlẹ́ẹ̀kẹwàá ni Badiya bintu Ghailan, Badiya bintu Ghailana. So yẹ ọkàn kálukú wọn ò sì lọ sí tí ọjà so wọn ò sì wọn wá haram torí pé Anábì sọ pé sọ pé ká wá wòsàn ká sì lògùn sí tó bá ń ṣe wá sùn dá ká mọ̀ pé Ọlọ́run ọbọ̀ òfìwòsàn á síbi tó ń ṣe léèwọ̀ fún wa. So yẹ ọ̀rẹ́ tó ń wà lọ́lẹ́ kó sínú ẹbọ inú kúfúrú àwọn kọ́ṣọ́ wọn bẹ́ẹ̀ náà.
Wọn kọ́ lára kọ́lá dùn mùsùlùmí àti dùn obìnrin wa.
Jazakumullahu khairan. Gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ ọ̀hún náà ti ṣàlàyé fún wa pé kí àwọ̀ ọ̀dà kó máa dààmú yàn, kì í ṣe àrùn tí yóò máa tójú bọlé kiri sí. Ìyẹn á máa wá ìwòsàn lọ́nà halal, ó lè lọ bá Yóò sì máa ṣàdúrà, lọ bá medical doctor, kí ló kí la lè lò sí kí ní báyìí, kí la lè lò sí báyìí.
Wọ́n ṣàdúrà.
Mọ́ lọ bá ẹni tí yóò mọ̀ bẹ́ẹ̀ wòṣẹ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ àfáà gan nísìnyí wọ́n ti di aláwo. Kọ́lọ́ mọ́ṣẹ́ wá ní aláwo. Gbogbo àwọn tí Ọlọ́run ti ṣe, gbogbo àwọn tó ti ṣe bẹ́ẹ̀ ṣe báláwo làwọn, kọ́lọ́ bá kó bá wa fi wọ́n sí ọ̀nà tí ó mọ́.
Àmín.
Àmín inshallah. Gbogbo ẹni tí àmín kọ́lọ́ bá kó bá wa ṣe lókàn láàfíà fún wa táwọn ìyàwó tiwọn náà tàwa náà.
Kó sì fún wa lálàáfíà àti gbọ́n ìyàwó àti obìnrin mùsùlùmí àti gbọ́n mùsùlùmí.
Gbogbo ẹni tó bá ní ìbéèrè lè pè wá sórí 009405658 9, 009405658 9, tàbí kẹ́ pè wá sí 08063378618, 08063378618. Gbogbo ẹni tí ó ti wá ń béèrè láti jọjọ́ yìí fún dísìkì pé gbogbo àwọn dúró, gbogbo àwọn kọ́ọ̀dù tí àwọn afárá ti ṣe ń bí ohun tó wúlò púpọ̀ ní ìta fẹ́ ní kíní, ẹni tí ó bá nídìí ẹ lè pè wá sí orí 006337861 8. Inshallah ẹ rí ra ní ilẹ̀ Ìlọrin 89.2 Dada Alfa Radio Station. Kí n pe nọ́mbà yẹn sílẹ̀ kankan náà torí ẹni tí kò tí ì kọ̀ kalẹ̀. Ẹ lè pè wá sórí 006337861 8. Ṣé Sheikh ní ìbéèrè káfíń ó dàbí àwọn ètò ìkọ́ torí dàbí àwọn pípẹ́ nǹkan ọdún kan.
Yóò ní jọ́ ti
Ó ṣe sọ. Wọ́n kà yẹn fi ká mọ̀ fi
àdìsí Musa yẹn, àdìsí Musa yẹn ibi wọ́n tẹ̀lé di lálẹ́ ó wà.
síbú sáà.
Sunan Abi Dawud. Sunan Abi Dawud. Tirmidhi.
Ó dàbí àṣírí ìsìn bí a ká àwọn bá ètò lọ bí a kẹ́ nǹkan máa bẹ̀rẹ̀ àwọn questions kan. Báwo gan lẹ́nu yẹn ṣe, báwo ni ó ṣe wẹ̀ ẹni tí nífàs, bí a kákan fi ká fi keep time ṣe létẹ̀ báwo ni ṣe wẹ̀ ọmọ pọ̀pọ̀lọpọ̀ ló sùn.
Kí ni?
Bí ó ṣe wà náà wà important yìí. Mo ní báyìí ó ṣe wọ ìwẹ̀ yẹn náà wà important.
Ẹ̀ wà important torí ẹni mímọ̀ tó bá kan náà ni. Náà gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ètò tẹ́ ẹ̀ tí ń gbọ́ náà ní ètò ẹ̀sìn Islam. Wọ́n ń pa nífàs ni a sì ń sọ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń pè tí ààrẹ tí a ní ìtaàrí ìpè wọn gbé àtọ̀ gáfárà. Ẹni tó bá fẹ́ béèrè lè pè wá sórí 00633378618, 00633378618, tàbí kẹ́ pè wá sórí 009405658 9, 009405658 9. Ní àmàkànkùn la ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ parí nífàsẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀jẹ̀ ìbímọ rẹ̀, ǹjẹ́ ó ní nǹkan kan tí ṣẹ̀ríà gbé kalẹ̀ kí irú ẹni bẹ́ẹ̀ kí ó ṣe? Torí pé bóyá yàn lálàá nísìnyí, ó da omi ara àbí èèyàn ní jánábà, ẹ máa ń ṣàlàyé fún wa pé irú ẹni bẹ́ẹ̀ yóò wẹ̀. Ìjẹ́ nífàsì yìí náà, ìjẹ́ òun náà ní ìwẹ̀?
Sọ síwájú pé nínú àwọn ìwẹ̀ tí àbí ẹ̀jẹ̀ tóbìnrin máa ń rí, so ìran mẹ́ta náà, so that ẹ̀jẹ̀ aládà, pé ẹ̀jẹ̀ aládà ni wọ́n ti máa ń ṣe ìwẹ̀ lọ́ranyàn fóbìnrin.
Náà.
So then bẹ́ẹ̀ náà dẹ̀ ni ẹ̀jẹ̀ ìbímọ yìí, ẹ̀jẹ̀ ọwọ́ ọ̀dà àti sọdún mẹ́bẹ̀ẹ́ lára àwọn onímọ̀ níbi ẹ̀rí.
Bẹ́ẹ̀.
So pé tóbìnrin bá lágbà tí máa wẹ̀ tó fẹ́, so yustahabu laha dhalik, ṣẹ̀rí àfẹ́ fún fẹ́ tó má kí sọ̀rọ̀ àǹgẹ́mi tó tẹ̀wọ̀n. Then pa ẹ̀jẹ̀ nífàs, so tóbìnrin bá ti rí nífàs, tó bá ti pé ẹ̀jẹ̀ bímọ ti ṣe kí ní sọ túláàsì, so láti wẹ̀ tí nífàs ẹ̀ bá parí, tó bá ti parí nífàs ẹ̀jẹ̀ bímọ rẹ̀, túláàsì ní kó wẹ̀. Bí àwọn èèyàn ṣe máa ń wẹ̀, bí èèyàn ṣe ń wẹ̀, bóbìnrin ṣe ń wẹ̀ ẹ̀jẹ̀ aládà náà ni ó ṣe wẹ̀ ẹ̀jẹ̀ nífàs.
Bákan kan náà ni.
Ẹ̀jẹ̀ jẹ̀nàbà bákan náà nítorí pé àníyàn ní ọkàn yàtọ̀. So yẹ bákan náà wọ́n ṣe máa ń wẹ̀. Ọlọ́run bàlá tó ní mímọ́. So.
Sáwọn àlékún tó lọ. Kí ni ó kọ́ yín mọ̀lẹ́ tuntun?
Ìbéèrè oníbéèrè ni pé kí ni ṣẹ̀ríà sọ nípa kíkọlà fún ọmọ obìnrin?
Súnà ni kí wọ́n kọlà fún obìnrin náà.
Súnà lẹ́nu sọ́lá àlùsílẹ̀.
Bẹ́ẹ̀ ni, so that àti súnà Nábì sallallahu alaihi wasallam ó ti wà láti dáadáa sóyè láti àsìkò Nábì sallallahu alaihi wasallam, so that àwọn hadith tó wà ń bẹ̀ ó pọ̀ pé pẹ̀lú ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó gbà wá, wọ́n fi pé hadith yẹn wà tó ó dáa láti fi ṣẹ̀rí láti pé inú súnà ni kí wọ́n dábẹ́ fún obìnrin náà bó ṣe kí wọ́n dábẹ́ fún ọkùnrin náà sóyè, so that inú rẹ̀ ni Ànábì sọ pé sọ̀tàn fún obìnrin tí máa ń dábẹ́ fún àwọn èèyàn Mẹ́dínà, fún àwọn obìnrin Mẹ́dínà, pé gé ìka tí wọ́n máa ń gé wọ́n dà gẹ́gẹ́ bí oge àkọ́kọ́ wọ́n ṣe ká ọ́fì dick, so wọ́n ní ọ̀bà tí wọ́n máa gé tí wọ́n gé ń bẹ̀ tí wọ́n ní gé tán yẹn. So Ànábì sọ pé sọ̀rọ̀ sọ àwọn ní òde kọ́kọ́ gbádùn ṣáà ní pẹ̀lú ìyàwó rẹ̀ jù, bẹ́ẹ̀ náà ni obìnrin Ghana, so that yóò sì ṣe ojú, ó sì ń fi ṣe ojú obìnrin náà lọ́yìn jù, so that bẹ́ẹ̀ náà dẹ̀ ni hadith mi pé
Gígé rẹ̀ ni yóò jẹ́ kí ọkọ rẹ̀ gbádùn rẹ̀ dáadáa bá ní ṣe.
wọ́n sì sọjú obìnrin náà lọ́yìn jù, so àbí ọjọ́ ọkọ náà lọ́yìn jù, so that bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn hadith mi tó wá, so gẹ́gẹ́ bí àwọn náà tánà bí sọ sọ̀rọ̀ الختان سنة في الرجال ومكرمة في النساء. So yeah, so even gan láti hadith yìí, so yeah, òun ni àwọn Màlìkí àdìmú bí wọ́n ṣe sọ́nà ni pé súnà tó ń fi láti hadith nìkan náà fi sọ̀rọ̀ mẹ́tàbù wọn pé ọkùnrin o súnà ni kí wọ́n dábẹ́ fún, bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ obìnrin náà súnà ni makruma náà, so súnà náà ni wọ́n dákú lórí pẹ̀lú ẹ̀ dákú lórí bẹ́ẹ̀ fọ́bìnrin ju kó máa dábẹ́ lọ.
Súnà ni
So bẹ́ẹ̀ náà ni àwọn hadith mi tó wá lóríṣiríṣi, so yẹ pé àwọn onímọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbà tí wọ́n tó gbà wá wọ́n rí pé ń tó lálàáfíà ni, kì í ṣe pé bẹ́ẹ̀ ni kò sí fi àjọ obìnrin bẹ́ẹ̀ àbí kọjá lórí rárá.
tá a sì lè fi ṣe rí pé súnà nábì ní ká dábẹ́
So nínú òfin Islam tó yẹ pé òfin Islam tó kọ́ láti ó ti wá ti pé látàsìkò Ànábì sallallahu alaihi wasallam iná ni ẹnu pé táwọn onímọ̀ sọ ni pé obìnrin tí wọ́n bá bí tí ò bá sí nǹkan tí wọ́n gé lára rẹ̀, so ǹjẹ́ wọ́n yàrá yumarrar hal yumarrar al-mus alayhi ala so ala dhaka al-mawdi aw la, ǹjẹ́ wọ́n ra abẹ́ tí wọ́n fi rán gé kínní, ǹjẹ́ wọ́n rọra fi mú bọ́n ọmọ bá bẹ̀rẹ̀ bí kò ní ìgbà tí wọ́n ti rí, so that èyí wọn ni àwọn onímọ̀ kan sọ pé wọ́n mú dá bẹ̀rẹ̀ kọ́ sóyè yàrá yumarrar sóyè wọ́n fi pa abẹ́rẹ́ sóyè, so that láti fi mú súnà yìí ṣe.
ọ̀rọ̀ mú bá pa
Àwọn kan sọ pé rárá, ìgbà tí ó ti sin tí àgè ń bẹ̀ torí pé níta gé wọn ni ìlà ọ̀nà jẹ́ ìlà bàtà sí rí, so that òun ìdí tá sọ pé ká gé bàtà sí rí tá gé wọn definitely, so kò ní ìdí ká tún fi abẹ́ pa ojú ara rẹ̀ sóyè wa, so that then bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn onímọ̀ láti dáadáa ti rí dèsìn, so kò sí ẹni tó sọ pé bóyá kan àbí kò bá mu nínú àwọn onímọ̀, so sí màdáì mẹ́rẹ̀ẹ̀rin àti ìjọba yàtọ̀ sí màdáì mẹ́rẹ̀ẹ̀rin náà pé kọ́dà àwọn onímọ̀ tó sọ pé ọ̀ràn yẹn ni méjèèjì, ọ̀ràn yẹn ni kọ́kùnrin ó dábẹ́, ọ̀ràn yẹn ni kóbìnrin ó dábẹ́, èyí wọn lọ́dọ̀ àwọn Ṣàfi'íyà.
òun lè dé tàbí sọ pé ká gé ká fi mọ bó ṣe pàtàkì
Ee náà so ìtọ́ bá sọ pé àwọn tó bá sọ pé ká bá sọ pé àwọn onímọ̀ mi sọ pé gbogbo àwọn àdìsí yẹn gan ọ̀nà tó gbà gan kò jẹ́ kó sí ètí ọ̀lẹ́ ńbẹ, so pẹ̀lú gbogbo ọ̀nà tó bá wá kójọ gan náà ṣe pé ó lẹ̀. So hadith kí wọ́n fẹ́ sọ fún hadith kí wọ́n fẹ́ sọ pẹ̀lú hadith tó wà ní Sahihain, idha iltaqa al-khitanu bil-khitani, tí ara bá kara sóyè khitan nítorí sí pé wọ́n pè ní khitan torí pé lẹ́yìn ìgbà tí wọ́n ti dànù, lẹ́yìn ìgbà tí wọ́n dábẹ́ ọkùnrin, so nítorí pé ìdábẹ́ ọkùnrin wọ́n pè ní khitan, ìdábẹ́ obìnrin wọ́n pè ní khifab, so wọ́n sì lè lo khitan fún ìdábẹ́ obìnrin náà. So tí abẹ́ bá kan bẹ́, ìyẹn ni pé lẹ́yìn ìgbà tí wọ́n ti dábẹ́ nù, sóyè nù, so that gẹ́gẹ́ bí àwọn onímọ̀ mi ṣe fi hadith ṣe rí, so inú wọn sọ ìbùnú ọgbìn sóyè látara bẹ́ẹ̀, so sunna ni.
láti dábẹ́
Àṣírí àwọn onímọ̀ mi tán sọ pé ọ̀ràn yẹn ni fún tọkùnrin tóbìnrin sunna. So àwọn Ṣàfi'íyà nínú mazhab Imam Shafi'i rahimahullah, ọ̀ràn yẹn ni wọ́n pè ọkùnrin fóbìnrin.
fún obìnrin dandan ni
So ìdájọ́ tó wá jẹ́ látara pé táwọn onímọ̀ sọ tó bá jẹ́ pọ́nrán yẹn ni túláàsì ni, kódà bí ẹnìkan gba ìsáàmù lápèjúwe lọ́kùnrin àbí lóbìnrin tí ò sì dábẹ́ tẹ́lẹ̀ ní wọ́n ní túláàsì ni. So
ní ìdábẹ́ fún náà
ǹjẹ́ so túláàsì ni kò ṣe nǹkan báyìí, tó bá lè dá fúnra rẹ̀ òye, so túláàsì ni kò ṣe, tí ó bá lè dá fúnra rẹ̀ tó bá pẹ́lú ní ọba dá ọkùnrin ọba obìnrin ọba ọkùnrin dábẹ́, obìnrin ọba obìnrin dábẹ́.
ǹjẹ́ yóò wá dá ní àbí mọ́dà
So ṣùgbọ́n ìjẹ́ wíwo sàpẹ́ńtẹ́ ọba yàn dábẹ́ nígbà tẹ́ni ti dàgbà wọ́n á ti wo òhù ẹnu, so jẹ́ wọ́n lẹ́tọ̀ àti wo òhù àbí lẹ́tọ̀ àti wo òhù ẹ̀, so mọ́sálà mi nìyẹn ní okùnrin ṣe àǹtá dábẹ́ sọ ni pé ọ̀rọ̀ táwọn onímọ̀ tí mo ti pẹ́ ni pé kò sí nǹkan bẹ́ẹ̀.
náà náà
So ẹni tó bá bẹ́bìnrin kó dábẹ́ fún tó bá ti mẹ́ni tó lè dábẹ́ tí ó sì ní dáńdàkúdà, so yẹ wa, so wọn náà bá lọ tó ní mọ̀.
Jazakumullahu khairan. Ìdáhùn sí ìbéèrè ni àwọn Sheikh wa ni wọ́n ti bá wa dáhùn pé dídábẹ́ fún obìnrin súnà ní Muhammad sallallahu alayhi wa sallam. Ká sì má jẹ́ kí ìfẹ́ inú àti tí àwọn ẹlòmíín sọ ká má jẹ́ kó gbé wa ká fi wá sọ pé a ní dábẹ́ fún obìnrin. Torí pé a rí náà àwọn èèyàn tí wọ́n sọ pé dídábẹ́ fún obìnrin kì í ṣe inú súnà ní Muhammad sallallahu alayhi wa sallam. Kódà tí wọ́n sọ̀rọ̀ lórí rédíò lórí ohun tí à ń sọ yìí. Ṣùgbọ́n gbà tí ẹ ti gbọ́ báyìí rí pé wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ náà, wọ́n mú àwọn ahadith ní Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n yànnà náà fún wa láti lè fi ṣàlàyé ohun tí wọ́n sọ pé báyìí ló ṣe, báyìí ló ṣe. Ẹ̀rí ara explanation tí àwọn afáwà tí wọ́n give fún wa tí ó ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ronú lọ́bẹ̀, òun ni àdìsí tí wọ́n kó sí láti tí ó wà nínú Sahih bí àwọn Sheikh wa bí wọ́n ṣe sọ fún wa wípé idha iltaqa al-khitanu al-khitan, pé tí khitani tó bá papọ̀ tí ó pàdé, ẹlòmíì ò ní ronú lọ́bẹ̀ pé kí náà ń pè khitan. Àwọn afáwà ti ṣètò fún wa pé nǹkan pè bẹ́ẹ̀ òun náà ni pé ìgbà tí wọ́n bá dábẹ́ tán òun ló tó lè jẹ́ bẹ́ẹ̀. Abẹ́lẹ́ òun bá kí ó bá wa sọ wọ́n ní ẹ̀san dáadáa. Gbogbo ẹni tí ó bá ní ìbéèrè bóyá kí a tún pè nọ́mbà, gbogbo ẹni tó sì ti ń pè tí àti ìráyè gbé ìpè rẹ̀ kí wọ́n má bínú, ẹni pè wá sórí 0094056589, 0094056589 tàbí 00633786 118, 00633786 1.
Ọ̀rọ̀ nípa sọ́nà ọ̀rọ̀ nípa tọ̀hárà la parí, kìtàbù tọ̀hárà la parí ní kúkúrú, sọ̀rọ̀ tó wà níbi tọ̀hárà jù bẹ́ẹ̀ lọ, but gẹ́gẹ́ bí tẹ́ẹ̀mù wa so that nípa tó jẹ́ màmàrà padà níta bọ́ sí sin pé ìrun kíkí ṣẹlá tó jẹ́ màmá pé kìtàbù sọ̀lá inshallah ta'ala.
Assalamu alaikum warahmatullah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Okay, láti bọ̀. Okay, kí ni ìbéèrè yẹn?
A fẹ́ béèrè lọ́wọ́ ṣé o pé wọ́n mẹ́ńṣàn àwọn nǹkan méjì kan lẹ́ẹ̀kan.
No.
Wọ́n fẹ́ béèrè pé ṣé nínú Islam àlè ṣe. Àkọ́kọ́, òun náà ni pé wọ́n ní kéèyàn fi ètò sọmọ bíbí. Pé ṣé yàtọ̀ wà láàárín ìfètò sí ọmọ bíbí àti ìfi àlà ọmọ bíbí?
Àti fi sí ọmọ bíbí.
Àti pé ìhà wo ni ṣẹ̀ríà kọ sí méjèèjì?
Kọ̀sí. No. Ọ̀dà, jazakumullah kọ̀sí wa barakatuh. No.
Náà ìfètò fún bí bíbí ni pé kí wọ́n ti mọ̀ pé bá láàrin ọmọ kan ọdún méjì méjì ọmọ wa ń bẹ. Gẹ́gẹ́ bá wọn ṣe ta lọ́lọ́gbé lọ síbẹ̀ pé wal-walidatu yurdi'na awladahunna hawlayni kamilayni liman arada an yutimma ar-rida'a. So òbí kọ̀ọ̀kan àwọn bímọ lóbìnrin, so ìgbà tí wọ́n lè fi so wọ́n lè tọ́ ọmọ wọn dà, so tí wọ́n lè fún ọmọ lọ́yàn, so fọdún méjì gbáko. So fẹ́ni tó bá fẹ́ fún ọmọ lọ́yàn débi tó yẹ kó fún dé o, kó má ju kó má kéré sọdún méjì nìyẹn, so yé wa.
لمن أراد أن يتم الرضاعة.
So that so tí obìnrin tó bá bímọ tó kó bá ń tọ́ wọn báyìí tó ń fún ní ṣe ń túmọ̀ sí pé gáàpù tí ó wà láàárín wọn àti àwọn ọmọ ẹ̀sìn kò sí kékeré even nǹkan tó bá gba ọmú lẹ́nu ọmọ ẹ̀ gan, àwọn tó lè wọn àtọ́ tọkọ ẹ̀ wọ́n lè jọ ṣe ṣáwọ́rà kí wọ́n fi gbé pé àwọn fi gáàpù tó ń kà sí lápèjúwe sósóyé.
Ó kéré jù ọdún 2 yóò lò
So nípa ìfètò sí pé ọdún mẹ́ta mẹ́ta ọdún mẹ́sàn sóyè bí ọdún mẹ́rin, so kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀, sóyè wa.
nípa fẹ́ fètò sí o, pé at least bí ọdún mẹ́rin mẹ́rin síra wọn. Náà
So kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀ nù ṣẹ̀ríà.
èyí wà ní fífi àlà sí
So ìgbà ìfẹ́ lásán ni pé káwọn ní pé méjì lẹ́yìn fẹ́ bí, ẹ̀ẹ̀kan náà fẹ́ bí, mẹ́ta náà fẹ́ bí, àwọn níbí mímọ́ sóyè kò sí tí ó sì sí wàhálà kankan fọ́bìnrin, sóyè tí ó sì wàhálà kan fọkùnrin, sóyè wọ́n tẹ̀sí pé tí ó sì wàhálà kan ọjọ́ operation kò jẹ́ operation, sóyè sóyè ẹ̀ pé wọ́n sọ pé wọ́n sọ operation mo bá kọ́ máa fi bí ju márùn lọ, so nbomi wọn ni mẹ́ta wọn ní mẹ́rin, so káwọn fi bí ju márùn lọ, sóyè wa.
ẹ̀ẹ̀kan mẹ́ta má sì ti bí mẹ́ta tí ó ṣe kó bóyá ṣe operation fún ẹ̀ẹ̀mẹ́ta ni ó ti kó gbẹ̀ sílẹ̀
So èyí pé kó lè jẹ́ bẹ́ẹ̀ tí ó kéré obìnrin àbá rí wàhálà kankan tó lè fi kọ́ pé kínní, so àbí ọkùnrin náà, so that kò dá kí wọ́n fi àlà sí ọmọ bíbí, sóyè. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, tazawwaju alwaluda alwaluda fa inni mukathirun bikum al-umama yawm al-qiyamah. Inú àwọn maqasid tí wọ́n ta fi ń fẹ́ àwọn pé tí ṣẹlẹ̀ ètò tó jẹ́ so tí a di tí ṣẹlẹ̀ àgbà lérò tó jẹ́ kíní gan kókó nù ṣẹlẹ̀ àwọn ní kékeré òbí ma ó bí kí wọ́n fẹ́ máa kí wọ́n fẹ́ àwọ̀ láti pé kí wọ́n náà lọ́mọ láyé, so ọmọ tí ó jọjọ sẹ̀sùn pẹ̀lú ìyẹn tí wọ́n jọ wà lìjẹ́ náà, so yé, so that inú ẹ̀ ni, so that anábì ní ká máa fẹ́ àǹtẹ́ pé a lè bímọ fún yàn, kí pé kí wọ́n pe ẹwà lásán àbẹ́ tí ó lè bímọ lẹ́yìn pé kí ni sóyè So that torí pé ní òun ó fi wá pọ̀ níjọ́ lóòjọ́ àlùkìyámà.
ara àwọn ìdí tá a fi fẹ́yàwó.
So Sayyidina Umar radiyallahu anhu ó ní òun máa ń fẹ́ obìnrin jọ mi, ẹwà lè mọ́ wù ú, ṣùgbọ́n kó òun fẹ́ torí ọ̀rọ̀ tánàbí sọ pé sọ̀rọ̀ òun fẹ́ fi wá pọ̀ níjọ́ lóòjọ́ àlùkìyámà, kó òun fi lè wà náà ní tí ànábì fi pọ̀ níjọ́ lóòjọ́ àlùkìyámà.
Náà.
So Sayyidina Umar radiyallahu anhu yaqulu hada, so ń sọ bẹ́ẹ̀. So khalifa kejì lẹ́yìn Abu Bakr radiyallahu anhu sallallahu alaihi wasallam. So yé wa bí ó ṣe jẹ́ nu ìfàlàsọ́mọ bíbí kò dáa. So tẹ́ pé àwọn ìlú rò pé báyà ìlàjú àbí kíní kan ìfètò ọmọ bíbí kò bá mu.
Ètò sí ọmọ bíbí.
Àwọn ọlọ́mọ àwọn sàdọ̀ fẹ́ lọ́yún ìjọ ọmọ méjìlá lọ́mọ ọlọ́mọ bíi ọdún mẹ́ta tó sì fàlà sí, ó sì lọ́pọ̀tò àti bíjú bẹ́ẹ̀ lọ. So Ọlọ́run subhanallah, kálífà mi àwọn ṣẹlẹ̀ àbí kan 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 bí àdánwò kan ìbànújẹ́ kan wà ṣẹlẹ̀ tó yẹ pé ọ̀nà ọmọ mẹ́ta kan wà làbí méjì mẹ́tẹ̀ẹ̀ta mi lè ṣe kíní.
Àbí kí mẹ́tẹ̀ẹ̀ta gan kún gbà mí ó sì ti dàgbà.
Wọ́n sẹ́yìn lù kan nínú ìlú India bákan náà fa àwọn afá Sheikh wa Sheikh Muhammad Faqih al-Faqih Shinqiti hafidhahullah láti sọ fún wa ní haram. So subhanallah, nítorí àwọn lọ sí India fún ọ̀kan àbí so fún ìtọ́jú àbúrò dájú wọn abẹ́rẹ́ àbá dájú wọn. So ẹnìyẹn kan sunkún ní pé kí ló dé, wọ́n sọ fún wa pé ọmọ mẹ́ta lòun àti àwọn ìbí wọn sọ pé àwọn ìbí màmá àwọn sì dídá wọn ti sọ everything, wọ́n ti close chapter, so kò sí nǹkan mọ́. So bó ti di pé ìkẹsẹ̀lẹ̀ bí àwọn ọmọ mẹ́ta ń drive fún ṣe kí ni wọ́n sì ń travel ní accident bá ṣe náà bá kú, Ọlọ́run kọ́ ṣe wá ń bẹ̀rù, Ọlọ́run kọ́ ṣe wá ń bẹ̀rù bẹ́ẹ̀.
Náà. Náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ẹ̀kan náà.
So.
Ẹlòmíì wá béèrè pé Ọlọ́run lè pọ̀ ọmọ 21 lẹ́ẹ̀kan náà, ẹlòmíì ò béèrè bẹ́ẹ̀.
Ǹdọ̀ tí ṣùgbọ́n Ọlọ́run sábà nítorí máa ń sábà ṣẹlẹ̀ ní so nítorí máa ń sábà ṣẹlẹ̀ náà so iná ní ìtí ẹ̀ máa ṣe kí n tẹ́ bá ti bẹ́ ẹni tí òun gan náà Ọlọ́run lè ní kọ́ ọ́nà òkú anytime.
Ṣùgbọ́n òun ó kúrú, ó wà náró.
So yẹ ṣùgbọ́n inú sábà máa ń ṣẹlẹ̀ iná náà tá à ń sọ.
Torí làkàrà mentality wa ni
So yẹ ó tẹ̀ sí kò ṣe so that ó ṣe kò ṣe kí ìfàlàsọ́mọ bíbí kò bá mu.
kò bá mu.
Ànábì sọ
Ẹlòmíì sọ pé ẹkọ́nọ́mì Nàìjíríà ò fara
ẹkọ́nọ́mì àìní kan sí ní ọjọ́ kẹ́kọ́nọ́mì ọ̀la ní ọjọ́ kẹ́kọ́nọ́mì ọ̀dà ṣe rí ntí tí ẹni tó bá bímọ mẹ́wàá lápèjúwe.
ó tún lè padà boost padà lè padà rí kóta ní $60. No.
So yẹ àǹfààní tọmọ mẹ́wàá máa ṣe fún ẹni tó bímọ mẹ́wàá kọ́ ni ọmọ márùn-ún máa ṣe. Ayé bẹ́ẹ̀ kọ́ ni India wọn pọ̀ àbí wọn pọ̀ jù wá lọ, Indonesia pọ̀ àbí wọn pọ̀ jù wá lọ, even kíní gan China nínú ẹni tó lágbàá jù láyé ta ni àwọn China ni wọ́n pọ̀ jù wá lọ, wọn pọ̀ jù wá lọ.
Ó yàtọ̀ síra wọn. Wọ́n pọ̀ jù wá lọ. Wọ́n pọ̀ jù wá lọ ní àrùn.
So that kí náà kí ni kíkọ̀ tí wá sí.
Alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Náà fọ́sùn náà ni
Okay.
mo fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé lórí
Now,
bóyá èèyàn bímọ.
So ẹni yóò kúrò sá wọ́n pọ̀ jù àwọn China pọ̀ jù wá lọ. So tó ń dín bẹ́ẹ̀ náà àṣọ China kò sẹ́ni tí ò bùkátà wọn láyé ń sìn àbí even America gan lò wọn náà ní ìsìn. So kí ẹ ṣe pé kéèyàn pè máa púpọ̀ ní àwọn àfòsí rárá, àìní kan ṣe ní fòsì, àìní kan ṣe àti àìlú ọpọlọ tí àìlú ọpọlọ àìbùn tọ́lọ̀ fún kálukú ní fòsì àti àìmọ́ kàlẹ́ kọ̀ọ̀kan so àtijẹ́kújẹ pé àwọn tí wọ́n fàlà sọ ibi ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bí méjì náà bí mẹ́ta so ibi inú àti kó ojú lẹ́jọ́ jẹ́ ju wọ́n wà.
wọ́n pọ̀, wọ́n wá wúlò. Bẹ́ẹ̀ni, tí ó kówó tó tó orílẹ̀-èdè tẹ̀ tó tó orílẹ̀ tó kó gbogbo ẹ̀.
So kí ni tó so àwọn tó bímọ ogún, àwọn tó bímọ ogún, ogójì ọmọ tí wọ́n bí ẹni tẹ̀jẹ̀ wọn orí wọn tọ́ ẹni sáà bí rẹ̀ gan náà owó tí wọ́n fi tọmọ lẹ́kọ́ káàkiri ẹni tẹ̀bi méjì mẹ́ta lọ tẹ̀bi méjì lọ.
Pẹ̀lẹ́, Ọlọ́run ṣàánú wa.
So Ọlọ́run kọ́ ṣàánú wa. So ìjẹkújẹ àti ìranù ló ń ṣẹlẹ̀ nílùú adọ́fà ní pé báyà kan sọ náà.
Assalamu alaikum warahmatullah. Ó ti rẹpẹtẹ.
So ẹgbẹ́ aná sì mọ̀ pé obìnrin tó bá bímọ mẹ́wàá bá ṣe rí àbí jù bẹ́ẹ̀ lọ ẹ dákun sọ kọ́ àbọ̀ jẹ́ pé ilé kan ẹnìkan fẹ́ kọjú ìjà sí wọn so wọn náà pẹ́
Wọ́n tẹ̀ wá wúlò sí náà ni. Tó bí àwọn jẹ́ńjẹ́ Ọlọ́run àwọn ọkùnrin tó pọ̀ dáadáa.
so pẹ̀lú pé ẹni tó bímọ kàbí méjì so kí wọn lè fẹ́ ṣe Ọlọ́run kọ́ ṣàánú wa.
Owó nà gbogbo wọn lẹ́ẹ̀kan náà ni.
So àǹfààní bẹ́ẹ̀ pọ̀ gan-an nínú ọ̀tá aláwọ̀ oníwòtá yìí gan bẹ̀lẹ́ pé wàá takọ̀ sí Ọlọ́run ọba Ọlọ́run ọba lọ́wọ́ tó nímọ̀ náà.
Alaikum salaam warahmatullahi.
Mo ní mo fẹ́ bẹ̀rẹ̀ pé fífi ètò sí ọmọ bíbí pé ṣé Islam fara mọ́ àwọn nǹkan tí èèyàn lè lò láti fi lè fi ètò sí àbí kí ni Islam gbé kalẹ̀ láti lè fi ètò sí ọmọ bíbí náà.
Okay. Ètò sí. Okay, ọ̀dà. Wọ́n ti sọ ẹyọ̀kan fún wa náà ṣùgbọ́n tí mo gbọ́ yìí.
So tí ọba tako sam, tí ọba tako sam bẹ́ẹ̀ nínú nǹkan tí wọ́n lè fètò sọ́nà bí kò sí kan tó bá níbẹ̀ sóyè ìbẹ́yẹn ó tí wọ́n bá fẹ́ lò èèyàn lọ lè bó ní ọmọ ṣẹ̀ríà tó jẹ́ súnà sódà pé báyìí báyìí so tí wọ́n fẹ́ lò níjọba mi ọba ọmọ lórí ní táwọn dókítà bá wí lórí ara bí ọ̀nà tí dókítà àti onímọ̀ ṣẹ̀ríà ti ṣiṣẹ́ papọ̀ nù.
Bí a lè lo bóyá bí abẹ́rẹ́ kí wọ́n sọ pé a lè gba abẹ́rẹ́ ká má fi bímọ mọ́.
So gẹ́gẹ́ bí mẹ́dísìn táwọn rí táwọn ṣe pé kí ni so báyìí báyìí tí mẹ́bí kan báyìí tí mẹ́bí kan báyìí nù ẹni tó kọ̀ ṣẹ̀ríà sọ pé tọ̀ bá pé báyìí ni báyìí nìkan báyìí jẹ́, pé báyìí ni báyìí nìkan báyìí jẹ́.
Wọ́n pera wọn papọ̀.
Lápèjúwe ìyẹra nísìn, ìyẹra fóbìnrin nísìn kò sí nǹkan tó bá níbẹ̀, yọkàn ìyẹra fóbìnrin náà so yẹ so that pẹ̀lú májẹ̀mú pé ọkọ àti ìyàwó jọ ní ìpanupọ̀ lórí ẹ̀ pé àwọn fẹ́ tí bímọ sìn pé fúngbà mélòó kan ni o, pé ẹnìkan máa fẹnu ẹnìkan nífẹ̀ẹ́ ṣègẹ́ báwọn onímọ̀ ṣe sọ so yẹ so that tó bá ní
Wọ́n jọ lọ sí. Náà. Ìmọ̀ wọn gba ó pọ̀rọ̀ papọ̀ lórí ẹ̀.
tó ní ìdájọ́ rẹ̀ náà bí irú tó tún jẹ́ pé bí kọ́ńdọ̀mù ni sóye ìdájọ́ ìyẹra náà ni sóye wọ́n wá wo kọ́ńdọ̀mù irú kọ́ńdọ̀mù ní sí pé kéjẹ́ kó jọ Tí ó kò ní ọbọ̀kọ ni àdúgbò so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan mi bẹ́ẹ̀ pé oògùn mi náà, irú oògùn ni ṣé side effect ó wà ń bẹ́ẹ̀ tó bá wà sọ́pọ̀ ju àǹfààní rẹ̀ bẹ́ẹ̀ lọ tó bá sọ lè kó ní so bẹ́ẹ̀ rí gẹ́gẹ́ bí mo ṣe sọ pé oògùn mi ń bẹ́ẹ̀ tó pé ó lè da nǹkan aládà, ó lè dàrú mọ́bìnrin lójú, ó lè dàrú mọ́ lójú bẹ́ẹ̀ lórí ṣíṣe bẹ́ẹ̀ tí wọ́n bá pé èyí tí ó bá rí bẹ́ẹ̀ lápèjúwe tí wọ́n bá ní omi wà tí ò rí tí ò lè farún kan báwọn irú yẹn ló yẹ kí kò lò. So that bẹ́ẹ̀ náà àwọn nǹkan bẹ́ẹ̀ náà nírú bí sticker bí wọ́n pé kí wọ́n tóbi ara lẹ̀ mọ́ ara tó yẹ pé kò ní pẹ̀lú ògo Ọlọ́run tọ́nà bá ní kò ní doyún tó lóògbé náà tọ́nà bá ní òní doyún náà ni o, tọ́nà bá ní kò ní doyún kò ní doyún. Ṣùgbọ́n irú kan báwọn ni pé wọ́n sọ fún pé ṣé ọláti ra yọ kí náà lára tó bá fẹ́ àbí kọ́ ra yọ kò lára tó bá ní àwọn gbọdọ̀ yọ pé so tó pé ó lè doyún náà tẹ̀sán so wọn pé àkọ́bá mu tó pé ọláti wẹ̀ ìrẹsì ọláti kárí gbogbo ara rẹ̀. So lẹ́nu kúrú sáré gbogbo kọ̀ọ̀kan tí wọ́n bá lò nígbà tí dókítà bá sọ yẹn wà lọ béèrè pé kí ni ìdájọ́ rẹ̀ wọ́n dáhùn fún ṣẹ̀ríà yóò sọ fún yẹn pé báyọ̀ sọ Ọlọ́run àbálọ́ tó ní ọmọ. Náà yíyẹra kò fẹ́ kò sí kíní bẹ́ẹ̀ sọ
yíyẹra kò sí àǹfààní bẹ́ẹ̀.
Ǹjẹ́ ó tọ́ àbí òtọ́ ó tọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nígbà tí wọ́n rí so kò sí kíní àkànbẹ̀ Ọlọ́run àbálọ́ tó ní ọmọ.
Mú ẹ̀rí wá lórí ẹlẹ́ẹ̀kan kó ní náà wọ̀. Assalamu alaikum tẹ́lẹ̀.
Alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Kí ni orúkọ yín mo lè tẹ́ ń pè?
Ẹ dákun, mo béèrè ìbéèrè kan, ó ti tó bí oṣù kan nídìí.
Ok.
Nípa ọ̀bí àti ìbàdí. Ẹ dákun, tẹ́ bá parí tọ́pìkì, ẹ bá bọ́ lérí ọ̀rọ̀ àwọn.
Ó dáa, ó dáa.
So ní kúrú sá mo gbọ́ tí wọ́n wí ní kúrú.
Dáhùn ẹ̀.
Sorry, ẹ lọ́tù ní bí a ṣe ń bá kínní yìí lọ kìtàbù tọ̀hárọ̀ tó jẹ mọ́ ìmọ̀ra náà láti sọ táyì ní kúkúrú. Ibi tó kù náà ni pé kìtàbù sọ̀lá ìsọ̀rọ̀ irun kíkí wọ́n bẹ kìtàbù sọ̀lá tí wọ́n fi ń bẹ̀rẹ̀ ní bẹ́ẹ̀ ọ̀kọ́t sọ̀lá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So inshallah tààlà yà kó àtúndé bẹ́ẹ̀ torí question wa repeat ẹ̀ repeat repeat. So tó bá débẹ̀ á tún padà sí fọ́sí rẹ́rẹ́ sí inshallah tààlà ọ̀nà kó ṣe ojú ẹ̀rọ̀rùn kó fún alágbèyẹ sí.
Gbogbo ẹni tí ó ti ń béèrè fún ìlú dẹ́sítà láti ọjọ́ yìí tí ó bá fẹ́ ní lọ́wọ́ ní kó wá sórí 0063378618. Inshallah a máa kásẹ̀ ètò ńlẹ̀ báyìí nísìnyí, ṣùgbọ́n ká tó ká nílẹ̀ àtọ̀rọ̀ fún àwọn bàbá vice chancellor léèrè ọ̀làjì wa Professor Abdulgani Ambali kí ẹ máa bá kó bá a ṣe lẹ́kùn dáadáa fún wọn. Station manager wa ní ìta wà ní àbílẹ̀ bá kí ó bá a dúpẹ́ fún wọn. Gbogbo ẹ̀yin, gbogbo àwọn afá wa tí wọ́n máa wá sórí ètò bẹ̀rẹ̀ látòrí àwọn afá wa tó ṣe pé àwọn gan ní rẹ́gúlá kí ló kọ́ àbí ká sọ pé àwọn gan àlejò pàtàkì lórí ètò yìí, àwọn fún aṣẹ́kọ̀ọ́ Abdulwahab Ajé àbílẹ̀ bá kó bá a san lẹ́sìn dáadáa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé ètò náà àbílẹ̀ bá kí ó sàn yín dáadáa, kó sàn yín lẹ́sìn dáadáa, kó jẹ́ kí ó máa yí gbogbo wa jù báyìí lọ. Gbogbo àwọn afá wa tí àjọ wa ń bí afá wa Taslim, afá wa Salim, àbẹ̀lẹ̀ wọn bá kí ó bá wa ṣàlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Wọn àgbẹ̀kọ̀ mẹ́rin náà àbẹ̀lẹ̀ wọn bá kó bá ṣàlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa, kó jẹ́ kí ó yí gbogbo wa jù báyìí lọ. Inshallah ní ọmọ yàrá Islam Sheikh Ahmed Yahya àti Sheikh Abdulwahab wọn ní dábìlì fún wọn ní pé
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹni tó máa ta news ti sọ fún mi pé.